Ọ̀fẹ́ rẹ̀ nínú ayé wa ní ọ̀nà wa gbogbo. We exalt that name that is above every other name. Ọlọ́run, a yìn ọ́ láàárọ̀ yìí. Tó jẹ́ agbára fún wa, tó jẹ́ ibi ìsádi ńlá fún ayé wa. We are here to lift our voice in praise, in honor to you. Ẹ ká dúpẹ́ fún oore ńlá, oore Ọlọ́run nínú ayé wa. Pé Jésù yìí ó ṣé o. Ọlọ́run ìmọ́lẹ̀ ó ṣé o. Ọlọ́run ìgbàlà ó ṣé. I'm here to thank you, Lord. I'm here to worship you. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún oore ọ̀fẹ́. Ẹ ká dúpẹ́ Ọlọ́run fún àánú tó gbà wá. Ẹ ká dúpẹ́ Ọlọ́run fún agbára rẹ̀ sẹ́. We are thank you, Lord Jesus. Jésù, a yìn ọ́. Jésù, a fọpẹ́ fún ọ. Jésù, a fògo fún ọ.
Conference muted.
Jésù, a fìyìn fún ọ láàárọ̀ yìí. Ẹ ká gbóhùn wa sókè sí Ọlọ́run. Síbi ìsádi ńlá, síbi ìsádi agbára. We are here to thank you, God, for all that you are doing. A yìn ọ́ fún ohun tó ń ṣe. A yìn ọ́ fún ààbò rẹ nínú ayé wa. A yìn ọ́ fún oore ọ̀fẹ́. Jésù ṣeun. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run bẹ́ẹ̀. Somebody lift your voice, bless him. Ẹnìkan gbóhùn rẹ̀ sókè kó yìn. Somebody lift your voice and worship him. Ẹnìkan gbóhùn rẹ̀ sókè kó gbéga. Bó ṣeun. Bó Olúwa ó ṣeun. Fún oore rẹ̀ tó pọ̀ nínú ayé mi. For your grace in my life. For your word in my life. Fún oore ọ̀fẹ́ rẹ̀ ní ọ̀nà mi gbogbo. I'm here to thank you. I'm here to worship you. I'm here to glorify you. Mo wá yìn ọ́ ni. Mo wá gbé ọ ga ni fún ètò rẹ gbogbo. In my life, we are here to thank you, God. Somebody thank him. Lift your voice and worship him. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Dúpẹ́ lọ́wọ́ Jésù yìí. Ọba tó gbà wá. Somebody exalt him. Lift your voice in praise to God. Lift your voice in praise to Jehovah God. Ẹ ká yìn fún ohun ńlá. Ẹ ká yìn fún ọwọ́ àánú ńlá. We thank you. We worship you. We honor you. We glorify you. We bless your name. Dúpẹ́ oore, oore Ọlọ́run yìí, oore Ọlọ́run tí ò fìgbà kan dúró, oore Ọlọ́run tí ò fìgbà kan yẹ̀ nínú ayé wa, ọba tó jẹ́ agbára fún wa. A yìn ọ́, a yìn ọ́, a yìn ọ́, ọba mímọ́. A yìn ọ́, olùgbàlà. A yìn ọ́, ọba tó jẹ́ agbára fún wa. Lift your voice, worship him. Give that honor that he deserves this morning. Ẹ ká fi ọpẹ́ fún Olúwa yìí torí pé ó ṣeun, torí pé àánú ẹ̀ dúró láéláé. Àánú rẹ̀ dúró lórí ayé mi, oore ọ̀fẹ́ rẹ̀ pọ̀ o. Àánú rẹ̀ ni mo rí gbà ní gbogbo ọ̀nà. Ó ṣé Ọlọ́run mi, oore ọ̀fẹ́ tó pọ̀, ọwọ́ ìwòsàn tó lágbára lórí ọmọ, lórí ilé, lórí ẹbí, lórí ará. Ọpẹ́ náà ni mo mú wá. Bàbá, tẹ́wọ́ gbọpẹ́ mi o. Ó ṣé o, dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, thank him. Lift your voice and worship the Lord. Thank him. Mo yìn ọ́, mo yìn ọ́, mo yìn ọ́. Jesus, I thank you. Jesus, I honor you. Mo yìn ọ́ fún oore ńlá rẹ, bàbá. I'm here to worship you. Mo wá gbé ọ ga ni o. I'm here to exalt you. Mo wá yìn ọ́ ni. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wa. Ẹ ká sọ fún Ọlọ́run, Lord, I'm here, O God. Lord, I thank you, Lord, for all that you are doing. Mo dúpẹ́ fún ohun tó ń ṣe nínú ayé mi. I want to begin to thank the Lord. Mo fẹ́ ká yin Ọlọ́run fún ohun tó Ọlọ́run ń ṣe. Olùgbàlà, ó ṣé, ó ṣé, ó ṣé, ó ṣé. Ó ṣé, ìwọ lọ́pẹ́ yẹ. Ìwọ nìyí yẹ. Olórí ẹ pé ìwọ lọ́pẹ́ yẹ olóní bàbá. Fún kíni?
Ìwọ lọpẹ́ yẹ o lónìí ọmọ. Are you sure? Ìwọ lọpẹ́ yẹ o lónìí ẹ̀mí mímọ́ o. Atóbi jù o ṣeun fún oore ńlá rẹ níṣẹ́. Ìwọ lọpẹ́ yẹ o lónìí bàbá. Ó yá dúpẹ́. Ìwọ lọpẹ́ yẹ o lónìí ọmọ. Ọmọ. Ìwọ lọpẹ́ yẹ o lónìí ẹ̀mí mímọ́ o. Atóbi jù o ṣeun. Alágbára gíga. Ìwọ lọpẹ́ yẹ o lónìí bàbá. Mo dúpẹ́. Ìwọ lọpẹ́ yẹ o lónìí ọmọ o. Ìwọ lọpẹ́ yẹ o lónìí ẹ̀mí mímọ́ o. Atóbi jù o ṣeun. Ọlọ́run, a dúpẹ́ fún oore ńlá. Ìwọ lọpẹ́ yẹ lónìí ọmọ. Ó yá fọpẹ́ fún Olódùmarè. Ìwọ lọpẹ́ yẹ o lónìí bàbá kábíyèsí. Ìwọ lọpẹ́ yẹ o lónìí ẹ̀mí mímọ́ o. Atóbi jù o ṣeun. Ọlọ́run tó pọ̀ nípa tagbára. Ìwọ lọpẹ́ yẹ o lónìí bàbá. Ó yá kó dúpẹ́ o. Ìwọ lọpẹ́ yẹ o lónìí ọmọ. Ẹ fọpẹ́ fún sẹ́. Ìwọ lọpẹ́ yẹ o lónìí ẹ̀mí mímọ́ o. Atóbi jù o ṣeun lóore ńlá lórí ọmọ gbogbo. Ìwọ lọpẹ́ yẹ. Óyá, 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 dúpẹ́ sẹ́. Ìwọ lọpẹ́ yẹ o lónìí ẹ̀mí mímọ́ o. Atóbi jù o ṣeun. Let's lift our voice and begin to bless him. Ẹ ká gbóhùn wa sókè ká yin Ọlọ́run. Let's lift our voice and begin to honor him. Ẹ ká gbóhùn wa sókè ká yin Olódùmarè yìí. Let's lift our voice because he deserves it. Ẹ jẹ́ ká yìn ín torí pé ó tó bẹ́ẹ̀. Ẹ ká yìn ín fún ọwọ́ orí rẹ̀ nínú ayé wa. For the end of God's blessing in our life. Fún àǹfààní rẹ̀ ní gbogbo ọ̀nà sẹ́. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Ọlọ́run ó ṣeun fún oore rẹ̀ nínú ayé mi. Ọlọ́run ó ṣeun fún oore rẹ̀ nínú ayé mi. Lift your voice and worship him. Dúpẹ́ oore gbogbo. Thank you, Jesus, for your kindness and for your goodness. Thank you, Jesus. Mukoto kurima asikulima. Bakontori mekelima kalabakata. Zukori meketele mezekelebo. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Bẹ́ẹ̀ kó dúpẹ́ lọ́wọ́ Jésù. Pé Jésù yóò ṣeun. Ìwọ tóbi jù ńlá. Ìwọ Ọlọ́run. Ìwọ tó pọ̀ nípa tágbára. Dúpẹ́ lọ́wọ́ Jésù. Jésù ṣeun. Jésù ṣeun. Ìwọ lọ́pẹ́ tọ́ sínú ayé mi. Ìwọ nìyí tẹ́ sínú ilé mi. Somebody lift your voice and bless him. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Ọba tó fi agbára fún wa. Ọba tó fi agbára fún ilé rẹ. Ọba tó fi agbára fún ayé ọmọ rẹ. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Olùgbàlà ó ṣeun. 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 Ọlọ́run á yìn ọ́. Ọlọ́run á gbé ọ ga. We are here to thank you. We are here to worship you. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wa, yẹ ká sọ fún Ọlọ́run. Tá bá rí gbogbo ẹ̀ṣẹ̀ tí ò ń jẹ́ kí n rí ìwọ Ọlọ́run lónìí, ẹ̀mí mọ́ dáríjì. If any sin in my life that will not allow me to experience you. Gbogbo ẹ̀ṣẹ̀ tí ò ń jẹ́ kí n gbọ́ ohùn rẹ nínú ayé mi. Ẹ̀ṣẹ̀ tó lè mú ìdájọ́ tàbí ìjìyà wá. Ẹ̀ṣẹ̀ tó olùfisùn ń lò, kò sí olùfisùn ni. Ó máa ń lo ẹ̀ṣẹ̀ níwájú Ọlọ́run fún ayé wa.
Pé wo ohun tọ́mọ yẹn ṣe o. Ẹ o, bó bá rí gbogbo ẹ̀ṣẹ̀ olùfisùn, ẹ porúkọ Jésù. Olúwa gbẹ́jọ́ mi rò. Ẹ porúkọ Jésù. Olúwa gbẹ́jọ́ mi rò. Ẹ sọ fún Ọlọ́run alààyè. Ẹ mọ́ gbẹ́jọ́ mi rò. Porúkọ Jésù sẹ́. Olúwa gbẹ́jọ́ mi rò. Somebody pray that prayer. Ẹ mọ́ gbẹ́jọ́ mi rò. Sọ fún Ọlọ́run kó gbẹ́jọ́ rẹ rò. Olúwa gbẹ́jọ́ mi rò. Orúkọ Jésù dáadáa. Olúwa gbẹ́jọ́ mi rò. Ask the Lord. Ẹ̀mí mọ́ gbẹ́jọ́ mi rò lónìí. Gbogbo ẹ̀ṣẹ̀ olùfisùn náà ayé mi. Ask the Lord to forgive. Gbogbo ẹ̀ṣẹ̀ olùfisùn náà nà mí. Olúwa gbẹ́jọ́ mi rò. Ẹ pe orúkọ Jésù. Ọlọ́run gbẹ́jọ́ mi rò. Ẹ pe orúkọ Jésù dáadáa. Ẹ jẹ́ ká sọ fún Ọlọ́run pé kí Ọlọ́run kó gbẹ́jọ́ rẹ rò. Sọ fún Jésù. Olúwa gbẹ́jọ́ mi rò. Ah, màkàlì màsà yèkórì mẹ́sìkìlìbọ̀. Orúkọ Jésù dáadáa. Olúwa gbẹ́jọ́ mi rò. Ọlọ́run má wò mí ràn o. Gbẹ́jọ́ mi rò lónìí. Ọlọ́run má wo ayé mi ràn o. Gbẹ́jọ́ mi rò lónìí. Ọlọ́run má wo iṣẹ́ mi ràn. Gba iṣẹ́ mi rò lónìí. Ẹ pe orúkọ Jésù pé kí Ọlọ́run má wò ọ́ níran, pé kí ẹ̀mí má wò ọ́ níran kí ìyà jẹ ọ́. Olúwa má wò mí ràn, gbẹ́jọ́ mi rò. Ask the Lord. Olúwa gbẹ́jọ́ mi rò lónìí. Ask the Lord to plead your cause, to plead your case. Gbẹ́jọ́ mi rò. Ṣó máa wò mí níran bí? Ṣó máa dákẹ́ ní bàbá? Bàbá, ṣó máa wò mí níran bí? Ṣó máa dákẹ́ ní bàbá? Ogun ayé ń lé kíkan, ọ̀tá ń rúra rẹ̀ sókè o. Wọ́n ní ó kú bí ó gbé gbà o. Dìde Olúwa, ràn mí lọ́wọ́ o. Gbẹ́jọ́ mi rò kí n lè jàre. Olúwa wá kó mi yọ. Ṣó máa wò mí níran bí? Ṣó máa dákẹ́ ní bàbá? Ẹ̀mí mímọ́, ṣó máa wò mí níran bí o? Ṣó máa dákẹ́ ní bàbá? Ogun ayé ń lé kíkan, ọ̀tá ń rúra rẹ̀ sókè o. Wọ́n ní ó kún bí ó gbé gbà. Dìde Olúwa, ràn mí lọ́wọ́ o. Gbẹ́jọ́ mi rò kí n lè jàre. Olúwa wá kó mi yọ. Ẹ pe orúkọ Jésù. Olúwa má wò mí níran. Olúwa gbẹ́jọ́ mi rò. Ẹ pe orúkọ Jésù dáadáa. Àá màkàlì màsàìdé. Sọ fún Ọlọ́run pé kí Ọlọ́run kó má wò ọ́ ràn. Olúwa má wo ayé mi ràn o. Ẹ sọ fún Jésù. Ẹ̀mí mímọ́ má wò mí níran. Olúwa gbẹ́jọ́ mi rò. Somebody said pé kí Olúwa má wò ọ́ níran. Ọlọ́run alààyè, má wò mí níran o. Gbẹ́jọ́ mi rò. Mo fẹ́ jàre. Olúwa, mo fẹ́ jàre. Olúwa, mo fẹ́ jàre. Olúwa dá mi láre lónìí. Ask the Lord to set you free. Má wo tẹ̀sẹ̀ mi bàbá. Ẹ má ẹ bẹ sọ fún Ọlọ́run. Ọlọ́run pé Jésù kó má wò ọ́ níran. Má wò mí ràn kí ìyà jayé mi bàbá. Má wò mí ràn kójú tì mí. Ní orúkọ Jésù, má wò mí ràn kí má dẹni ẹ̀gàn láyé. Somebody said, Olúwa má wò mí ràn. Ẹ gbàládùá. Ọlọ́run má wò mí ràn o. Gbẹ́jọ́ mi rò kí n lè jàre. Ẹ sọ fún Ọlọ́run. Ọlọ́run gbẹ́jọ́ mi rò. Olúwa gbẹ́jọ́ mi rò. Òwe kàtàlàbà. Sukontolèmẹkẹtẹlẹbọ. Somebody said, ẹ má gbẹ́jọ́ mi rò. Mo fẹ́ jàre. Mo fẹ́ jàre. Mo fẹ́ jàre. Somebody said, Olúwa mo fẹ́ jàre. Mo fẹ́ so dá mi láre. Mo fẹ́ kó dá mi láre. Mo fẹ́ kó dá mi láre. Mo fẹ́ kó dá mi láre. Orúkọ Jésù. Mo fẹ́ kó dá mi láre. Somebody said pé kí ẹ̀mí mọ́ kó dá ọ láre. Olúwa dá mi láre. Orúkọ Jésù. Ah, makaili masaida. Kò ṣe ń tó lè mẹ́ṣẹ́ nkẹlẹ̀ bọ̀. Sọ fún Ọlọ́run kó gbẹ́jọ́ rẹ̀. Olúwa gbẹ́jọ́ mi rò kí lè jàre. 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 Ẹ sọ fún Ọlọ́run. Olúwa má wò mí ràn. Ẹ pé Jésù mi tẹ̀ wá. Olúwa má wò mí ràn. Má wá ayé mi ràn. Ní orúkọ Jésù. Ask the Lord. Ẹ sọ fún Ọlọ́run. Mayaka tó lè mẹsẹ̀. Somebody said, Indari makusu tolema. Matoko rabate masa. Rupotori mesiku telebo. Ẹ pe orúkọ Jésù. Olúwa gbẹ́jọ́ mi rò. Ní orúkọ Jésù. Gbẹ́jọ́ mi rò kí lè jàre. Ẹ sọ fún Ọlọ́run pé kí ẹ̀mí mọ́ kó gbẹ́jọ́ yín rò. Gbogbo ènìyàn gbàdúrà.
Sọ fún Ọlọ́run alààyè, gbẹ́jọ́ mi, mo fẹ́ jàre lórí ọmọ mi ní orúkọ Jésù. Lọ́wọ́ olùfisùn àfìyàjayé ẹni, lọ́wọ́ olùfisùn apọ́nilójú, lọ́wọ́ olùfisùn adánilẹ́jọ́, ní orúkọ Jésù. Olúwa, gbẹ́jọ́ mi rò. Can you pray that prayer? Can you lift your voice and pray that prayer? Ah, mashataya, ah, makutaya, ilatulimese bukando yabashia lodeli mekushekelebo. Ẹ porúkọ Jésù, ẹ mọ́ gbẹ́jọ́ mi rò kí lè jàre. Mo fẹ́ jàre ni, mo fẹ́ jàre ni. Ẹ sọ fún Ọlọ́run, mo fẹ́ jàre lórí ọmọ. Ẹ sọ fún Ọlọ́run, mo fẹ́ jàre lórí iṣẹ́. Gbẹ́jọ́ mi rò kí lè jàre. Somebody said, ẹ sọ fún Jésù, Olúwa, gbẹ́jọ́ mi rò, mo fẹ́ jàre ni ní orúkọ Jésù. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Orin yẹn sọ pé aláyọ̀ ni mí, èmi yóò máa yọ̀ o, Jésù láyọ̀ mi. Bàbá, ẹ wá bá, aláyọ̀ ni mí, aláyọ̀ ni mí. Óyá, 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 èmi yóò máa yọ̀, Jésù, Jésù láyọ̀ mi. Kábíyèsí, ẹ wá bá mi yọ̀. Aláyọ̀ ni mí o, èmi yóò máa yọ̀ o, bàbá, Jésù láyọ̀ wá o, ẹ wá bá. Óyá, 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 aláyọ̀ ni mí lórí ọmọ o, èmi yóò máa yọ̀, ó di dandan. Jésù láyọ̀ mi, alágbára, ẹ wá. Gbogbo ènìyàn, ẹ gbọ́sẹ́, aláyọ̀ ni mí o, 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 àwa yóò máa yọ̀ o, bàbá, Jésù láyọ̀ wá. Óyá, óyá, ẹ wá nínú ọdún yìí. Óyá, wí bẹ́ẹ̀, aláyọ̀ ni mí. Óyá, sọ bẹ́ẹ̀, èmi yóò máa yọ̀ ó, Jésù láyọ̀ mi. Kábíyèsí, ẹ wá bá. Mo wí bẹ́ẹ̀ lórúkọ Jésù, aláyọ̀ ni yín, ayé yín kò máa yọ̀ o, bàbá, Jésù láyọ̀ wá. Óyá, óyá, ẹ wá bá. Óyá, dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, aláyọ̀ ni mí. Ò ṣé bàbá, èmi yóò máa yọ̀ ó, Jésù láyọ̀ mi. Alágbára, ẹ wá. Aláyọ̀ ni mí sẹ́, aláyọ̀ ni mí lórí ọmọ, èmi yóò máa yọ̀ ó, Jésù aláyọ̀ mi. Ẹ wá bá. Ẹ porúkọ Jésù, ohun ayọ̀ bẹ̀ẹ́nú ilé mi o, ohun ayọ̀ bẹ̀ẹ́nú ọ̀nà mi gbogbo. Ẹ pe orúkọ Jésù, gbogbo ènìyàn. Ah, makunda yabaka palise ṣùtálí mi kó fúradàkàtà. Ẹ sọ fún Jésù, aláyọ̀ mi látòní lọ, mo dẹni ayọ̀, mo dẹni ìṣelógo. Ó yẹ sọ dàdúà. Orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ ńlá Jésù. Láti sísìn lọ, Ọlọ́run, mo dẹni ayọ̀, mo dẹni ìṣelógo ní orúkọ Jésù. Mo dẹni ó ní aláyọ̀ ní ọ. Ẹ pe orúkọ Jésù, gbogbo ènìyàn sẹ́. Mo dẹni ayọ̀, mo dẹni ìṣelógo. Ó yá, sọ fún Ọlọ́run pé ó dẹni ayọ̀, pé ó dẹni ìṣelógo. Ẹ sọ fún Jésù bẹ́ẹ̀, mo dẹni ayọ̀, mo dẹni ìṣelógo. Ayọ̀ mi pọ̀ lórúkọ Jésù. Àmàkùtàyàbà. Somebody pray. Mo dẹni aláyọ̀, mo ní ayọ̀ rẹpẹtẹ, ayọ̀ mi pọ̀ lọ́tún. Somebody pray. Ìkàpàlẹ́sẹ̀, gbàdúrà sẹ́, mokanda yabakasa. Ẹ sọ fún Jésù, Olúwa, sọ mí daláyọ̀, Olúwa, sọ mí daláyọ̀. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Mo dolóríire o, mo dolóríire. Ṣe láyọ̀ mi ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀? Mo dolórí, óyá, óyá, mo dolóríire o, mo dolóríire. Ṣe láyọ̀ mi ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀? Mo do, óyá o bàbá, mo dolóríire o, mo dolóríire. Ṣe láyọ̀ mi ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀? Mo, óyá, lórí ọmọ sá, mo dolóríire o, mo dolóríire. Ṣe láyọ̀ mi ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀? Mo dolórí lórí ọmọ, mo dolóríire o, mo dolóríire. Ṣe láyọ̀ mi ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀? Mo do, óyá, gbàdúrà. Mo dolóríire o, mo dolóríire.
Ṣe láyọ̀ mi ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀. Mo do, ó yá, sọ fún Ọlọ́run, mo do lórí ire, mo do lórí ire. Ṣe láyọ̀ mi ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀. Mo do lórí ire, mo do lórí ire o, mo do lórí ire. Ṣe láyọ̀ mi ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀. Mo do lórí ire, mo do lórí ire, mo do lórí ire. Ṣe láṣọ mi ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀. Mo do lórí ire. Ẹ porúkọ Jésù, ohun ayọ̀ bẹ̀rù lé mi láti sin lọ. Ẹ sọ fún Ọlọ́run, Olúwa, jẹ́ kó ohun ayọ̀ bẹ̀rù lé mi láti sísìn lọ. Olúwa, jẹ́ kó ohun ayọ̀ bẹ̀rù lé mi láti sísìn lọ. Ẹ porúkọ Jésù. Olúwa, jẹ́ kó ohun ayọ̀ bẹ̀rù lé mi láti sísìn lọ. Ohun ayọ̀ tó bẹ̀rù iṣẹ́ mi láti sísìn lọ. Ohun ayọ̀ ńlá tí ayé mi ń retí ẹ̀. Ohun ayọ̀ ńlá tí mò ń pè fún. Ẹ porúkọ Jésù, gbogbo èèyàn. Ohun ayọ̀ bẹ̀rù lé mi láti sìn lọ. Ẹ sọ fún Jésù. Makanda sintoriaba rupento lèmẹ ẹ sàkúndelébọ. Ẹ porúkọ Jésù. Ohun ayọ̀ bẹ̀rù lé mi láti sìn lọ. Ohun ayọ̀ bẹ̀rù lé mi láti sìn lọ. Ẹ sọ fún Jésù sẹ́, ohun ayọ̀ kó bẹ̀rù lé rẹ̀. Somebody prayed. Ah, makata labasante yekendo lè mẹsẹ̀nkẹlẹ́bọ. Ẹ porúkọ Jésù. Ohun ayọ̀ bẹ̀rù iṣẹ́ mi láti sìn lọ. Lift your voice and say it. Ẹ porúkọ Jésù. Olúwa, jẹ́ kó ohun ayọ̀ bẹ̀rù lé mi. Ah, makori makata laba matori mekito lè mẹsẹ̀ntẹlẹ́bọ. Ẹ porúkọ Jésù. Ohun ayọ̀ kó bẹ̀rù lé mi ní orúkọ Jésù. Ohun ayọ̀ kó bẹ̀rù lórí iṣẹ́ mi. Ẹ sọ fún Jésù sẹ́, Olúwa, jẹ́ kó ohun ayọ̀ bẹ̀rù lé mi láti sísìn lọ. Ohun ayọ̀ tí àti mo ti ń gbàdúrà fún, o mà ti ń béèrè fún látijọ́ yẹn o. You have been asking for it all this while. You have been believing God all this while. Ẹ pe orúkọ Jésù, gbogbo èèyàn sẹ́. Ẹ jẹ́ kí ohun ayọ̀ tí ayé mi ń pè fún yìí kó bẹ̀ sí ṣẹlẹ̀. Ó yá, màmá ńlá ní ó gbàdúrà. Orúkọ Jésù. A mẹtóríàmà àsàdá. Ẹ sọ fún Jésù sẹ́, ohun ayọ̀ bẹ̀rù lé mi. Ohun ayọ̀ bẹ̀rù lé mi. Ohun ayọ̀ tí mo ti ń gbàdúrà fún, Olúwa jọ̀ọ́ bẹ̀rẹ̀. Agbẹ́ndá ò gbọdọ̀ gbé dá. Ajínigbé ò gbọdọ̀ jí gbé. Can you pray that blessing you have been asking God to manifest in your life? Ẹ pe orúkọ kó bẹ̀ sí ṣẹlẹ̀. Ohun ayọ̀ tó ọkàn mi ń pòǹgbẹ fún, ohun tí mò ń pè ọ́ fún, bàbá, ohun ayọ̀ lórí ọmọ mi, ohun ayọ̀ nínú ilé mi, ohun ayọ̀ lórí iṣẹ́ mi, ohun ayọ̀ ní ọ̀nà mi gbogbo. Ẹ sọ fún Ọlọ́run, Olúwa, jẹ́ kó ohun ayọ̀ yẹn bẹ̀rẹ̀. Ẹ mú lé mi lọ́wọ́. Mi gbọ́dọ̀ jìyà rẹ̀ mọ́ ní orúkọ Jésù. Ẹ mú lé ayé àwọn èèyàn yìí lọ́wọ́. Wọn gbọ́dọ̀ sunkún lórí ẹ̀ mọ́. Ó yá, béèrè fún ohun ayọ̀ yẹn ṣẹlẹ̀. Ìyanu mi máa ṣẹlẹ̀. Ìyanu mi máa ṣẹlẹ̀. Ó yá, gbàdúrà. Ògo mi máa bú jáde. Sọ fún Ọlọ́run bẹ́ẹ̀, kí ìyanu yín kó bẹ̀ sí ṣẹlẹ̀. Kí ìyanu yín kó bẹ̀ sí ṣẹlẹ̀. Ẹ sọ dàdúà. Ìyanu mi ṣẹlẹ̀. Let my miracle happen. Ògo mi bú jáde ní orúkọ Jésù. Lọ́wọ́lọ́wọ́ báyìí ni o. Ìyanu ayé àwọn èèyàn yìí kó bẹ̀ sí ṣẹlẹ̀. Ìyanu mi ṣẹlẹ̀. Àkókò ìyanu mi tó. Ẹ sọ fún Jésù yìí, Olúwa, jẹ́ kí ìyanu mi ṣẹlẹ̀. Ọmọ Ọlọ́run lánàá, ó gbàdúrà. Jẹ́ kí ìyanu ayé àwọn èèyàn yìí ṣẹlẹ̀. Sọ fún Ọlọ́run bẹ́ẹ̀. Olúwa, ìyanu wọn kó ṣẹlẹ̀. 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 Ìyanu ayé àwọn èèyàn yìí ní orúkọ Jésù, èyí tí ojú ó rí, èyí tí ọwọ́ ó gbà, èyí tí ẹsẹ̀ wọn ó tẹ̀, ìyanu tó farahàn tí ó mú ẹkún kúrò, ìyanu tó farahàn tí ó mú òṣè kúrò, èyí tí ó bọ́ aṣọ ẹ̀gàn rẹ, èyí tí ó múnú rẹ dùn. Ẹ sọ fún Ọlọ́run alààyè, ìyanu mi ṣẹlẹ̀ nínú ọdún yìí ni mo béèrè fún ẹ, nínú oṣù ni mo pè é. Ó yá bàbá, ìyanu ńlá. Ah, makaili masai lukando lè mẹsẹ̀díà. Ẹ sọ fún Ọlọ́run, ìyanu ńlá èyí tó ń dojú tẹ̀gàn ní orúkọ Jésù, èyí tí mú òṣì àtẹ̀gàn kúrò nínú ayé ẹni. Ah ah, ó yá, ó yá, ó yá, màmá ńlá ní ó gbàdúrà. Olúwa, jẹ́ kí ìyanu mi ṣẹlẹ̀. Somebody prayed. Ẹnìkan sọ dàdúà. Gbà gbà ìkádà màkó pàtẹ. Ẹnìkan pè é sẹ́, ìyanu mi ṣẹlẹ̀ nínú àdúrà yìí, kó ṣẹlẹ̀ ní orúkọ nínú ayé kan yìí tí mo wá, yóò ṣẹlẹ̀. Ayé kan náà ni, kò ṣe méjì.
Ó yá, ó yá, ó yá, ẹ má jẹ́ jìyà kú, ẹ má jẹ́ mòṣì kú ní orúkọ Jésù. Ìyà ò gbúdọ̀ ṣọ́mi ọbẹ̀ fún mi o. Ó yá, ó yá, ó yá, ó yá. Ayé ò gbúdọ̀ gan orúkọ rẹ nínú ayé mi. Somebody pray that people will not mock the name of the Lord in your life. Ayé ò gbúdọ̀ gan orúkọ rẹ nínú iṣẹ́ mi. Ayé ò gbúdọ̀ gan orúkọ rẹ nínú ayé àwọn ọmọ mi. Ìyanu mi ṣẹlẹ̀. Ẹ pè jáde, ẹ sọ fún kó ṣẹlẹ̀, ẹ sọ pé kó ṣẹlẹ̀, ẹ ní kí ìyanu yín ṣẹlẹ̀. Ah, makaili masa mokori misento limesente yòdẹ́lì mi kò fàdà. Olúwa, jẹ́ kí ìyanu ayé àwọn èèyàn ṣẹlẹ̀. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ẹ sọ fún Ọlọ́run, Olúwa, ṣe ìrìn àjò ayé mi ní rere. Olúwa, ṣe ìrìn àjò ayé mi ní rere. Jákọ́bù gbà tó kù ńlé, tí ìdààmú lé kù ńlé, torí ohun tó tọwọ́ bọ̀ ni o, òun náà ló fà fúnra rẹ̀. Ọlọ́run mọ bó ṣe máa mú ìlérí ṣẹ. You don't need to help God to do certain things in life. What God just did from us is just to believe. A nídìí Ọlọ́run láti ran Ọlọ́run lọ́wọ́ láti ṣe certain things. God is sufficient for himself alone láti ran ara ẹ̀ lọ́wọ́. So Jacob, ó ran ara ẹ̀ lọ́wọ́ láti mú ìlérí ṣẹ. Bóyá ẹnu màmá ẹ̀ ló ti gbọ́ ni pé, ah, wọ́n sọ pé wọ́n ló máa jẹ́ gbọ̀n, wọ́n ló máa jẹ́ gbọ̀n ṣáájú ẹ̀gbọ́n ẹ̀, wọ́n ní Ọlọ́run sọ wẹ́n wọn náà gbà. Àmọ́ bóyá yẹn ló instigate heart ẹ̀ tó náà wá di ó di pòkì síta. So ó ran ara ẹ̀ lọ́wọ́, ó wá á lọ fún, ó wá lọ fún ogun lè jáde ńlé. Ẹ̀gbọ́n ẹ̀ ní pé má worry, pípa lòun ó pa láìpẹ́ yìí. Hallelujah. So wá dààmú nínú ìrìn àjò ẹ̀. Bó ṣe ń lọ, ó dé Bẹ́tẹ́lì bí tó sùn sí. Ó rí pé Olúwa bá ṣí ní ojú, ó rí pé àkàsọ̀ kan ó ń lọ, ó ń lọ sókè. Hallelujah. Ó gbà, I don't know, this house of God, this is a Bethel, this is the place of God, this house of God. Ó wá gbàdúrà, ó ní, Ọlọ́run, mo ń lọ báyìí, tó bá lè ṣe nǹkan báyìí fún un, tó bá lè ṣe ìrìn àjò mi ní rere, màá dúpẹ́, màá yìn ọ́, màá dúpẹ́. Ẹ̀rántí pé àti Ọlọ́run sì ṣe fún gbà kan, Ọlọ́run wá rántí pé padà síbi májẹ̀mú ẹ̀ tó ṣe fún mi. Hallelujah. Ẹ gbàdúrà, ẹ sọ fún Ọlọ́run, Olúwa, látòní lọ, sí ìrìn àjò ayé mi ní rere. Ẹnìkan gbàdúrà láti sísìn lọ, Ọlọ́run Ísírẹ́lì, ṣe ìrìn àjò ayé mi, bá mi ṣe ní rere, ìrìn àjò ayé àwọn ọmọ mi gbogbo. Ẹ jẹ́ ká sọ fún Ọlọ́run bẹ́ẹ̀ pé kí Ọlọ́run kó ṣe ìrìn àjò ayé yìí ní rere. Olúwa Ọlọ́run Ísírẹ́lì, ṣe ìrìn àjò ayé mi ní rere. Ohun tí mo dáwọ́lé, ohun tí mo tẹsẹ̀ bọ̀, ẹ pé orúkọ Jésù sẹ́. Olúwa, ṣe ìrìn àjò ayé mi ní rere. Ẹ pé Jésù mi tẹ́ wá sẹ́. Ó yá, ó yá, ó yá, ẹ gbàdúrà orúkọ Jésù. Ah, máa dálé máa ṣàìdá. Ọlọ́run, ṣe ìrìn àjò ayé mi rere lónìí. Ọlọ́run ṣe ìrìn àjò, ó bá kúkú iṣẹ́ fún Jákọ́bù, ó lànà fún ìrìn àjò ayé rẹ̀. Somebody lọ́ka pátá lè máa síríà ṣàtólì mi ẹ̀rẹ̀bẹ̀ àfàdé. Ẹ pé orúkọ Jésù. Ẹni máa Ísírẹ́lì, Olúwa, ṣe ìrìn àjò ayé mi ní rere. Ìrìn àjò mi sórílẹ̀-èdè yìí, ìrìn àjò sílé ọkọ mi. Ó yá, ó yá, ó yá, ó yá o. Wọ́n ti gbé ìyàwó látijọ́ yìí, ó náà kó wọn rí ṣẹlẹ̀, ó gbọ́dọ̀ sunkún lé yẹn mọ́. Somebody prayed. Ó yá, ó yá, kò ọ̀rọ̀ ẹ̀ gbọ́dọ̀ jásẹ́kọ̀. Gbogbo agbára abánijáde, gbogbo agbára sinmi ayé ẹni délé ọkọ. Ah, mo ẹ pé ìtìjú ní òmù kúrò mẹ́ filẹ̀ àìlè máa kàtà yàrá. Gbogbo agbára òfo, ó yá, Ọlọ́run, mú kúrò ní ayé mi lónìí. Ẹ ṣe ìrìn àjò ayé mi ní rere. Prosper my journey, O God. Bless my journey, O God. Lift your voice and pray. The Lord should prosper your ways. Ẹ ṣe ìrìn àjò mi sórílẹ̀-èdè ní rere. Somebody said, ẹ ṣe ìrìn àjò mi sórílẹ̀-èdè ní rere. Ó ti kú òlé yẹn o. Ẹ ṣe ìrìn àjò lẹ́nu iṣẹ́ mi tó rìn látijọ́ yẹn. Ẹ ò ló kó mọ́ dìgbà kan sí kan. Kó má di pé paycheck to paycheck ni o. Ẹ sọ fún Ọlọ́run. Ẹ ṣe ìrìn àjò ayé mi ní rere. Prosper my journey in life. Ẹ sọ fún Jésù. Olúwa, ṣe ìrìn àjò ayé mi ní rere, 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 ní rere. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa ní pápápá. I don't want to deny us Because we're going to ní pẹ́, because we know we have a program in about one hour's time. There's a program here, and by God's grace, it's going to be live also. But if you are supposed to be there, be there. Don't say, "Oh, máa wò lórí line." Bàtà bá lórí ọ̀fẹ́ láti wá, ẹ jẹ́ ká wá. Hallelujah. So by God's grace, you can just go on live YouTube, go on Facebook, and you see there. Just go on that page, we'll be live. Only I don't know, except those that are on the phone. If anyone says it's going to be there, or I will try, because I will try to. If I know somebody's going to be there, I'll try to put the phone line on if I see a message for that. But I will use the phone line and also maybe the showers of blessing also. But I know I can guarantee by God's grace, the YouTube and Facebook. In about one hour's time, yes, the program is going to start. So, and just flow along. I know, let's see what the Holy Spirit is going to do. Ẹ ká wo wọn tí ẹ̀mí yóò ṣe. Mo sọ pé yóò ṣe ìyanu. Ẹ porúkọ Jésù. Olúwa, ṣe ìrìn àjò ayé mi ní rere. Gbogbo ìpìlẹ̀ òfo. Ohun tó fi pinlẹ̀ ìrìn àjò. Gbogbo ìpìlẹ̀ ìtìjú. Gbogbo ìpìlẹ̀ asán lórí ayé mi. Ẹ má yí dànù. Ó yẹ sọ́dàdúà orúkọ Jésù. Ah, makaili masaida. Indolimi oprada. Sọ fún Ọlọ́run alààyè. Olúwa, ṣe ìrìn àjò ayé mi ní rere láti sìn lọ. Ìrìn àjò mi lẹ́nu iṣẹ́ yẹn, lórí business yẹn tó dáwọ́lé yẹn o. Ní orúkọ Jésù, ní ọkọ tó wọ yẹn o. Lórí èdè tó lọ yẹn o. Ní orúkọ lórí ọ̀rọ̀ gbé ìgbélu ẹ̀ lóòótọ́ tí ń wá látijọ́ yìí. Ẹ bá ń ṣe ìrìn àjò ayé mi ní rere. Ní orúkọ Jésù. Ẹ dáwọ́ ọ̀tún lé mi. Ẹ ṣe ìrìn àjò ayé àwọn ọmọ mi ní rere. Mi ò gbọ́dọ̀ sunkún lórí wọn o. Mi ò gbọ́dọ̀ banújẹ́ lórí wọn o. Ayọ̀ mi ò gbọ́dọ̀ sọnù lórí wọn o. Ó yá, màmá lánàá gbàdúrà. Ẹ̀yin ogun ọ̀run o, ẹ bá mi ṣe bẹ́ẹ̀. Ẹ̀yin ogun ọ̀run o, ẹ bá mi ṣe bẹ́ẹ̀. Ẹ̀yin ogun ọ̀run o, ẹ bá mi ṣe bẹ́ẹ̀. Agbára jíǹde o, bá mi ṣe bẹ́ẹ̀. Agbára jíǹde o, bá mi ṣe bẹ́ẹ̀. Agbára jíǹde o. Ó yá, màmá lánàá gbàdúrà. Ẹ bá mi ṣe ìrìn àjò ayé mi ní rere ní orúkọ Jésù. Ẹ sọ mí daláyọ̀ o lórí ọmọ mi. Ẹ sọ mí daláyọ̀ lórí iṣẹ́ mi. Ẹ sọ mí daláyọ̀. Mi ì gbọ́dọ̀ sunkún, mi ì gbọ́dọ̀ bẹ́kún jáde ní orúkọ Jésù. Ní ọdún yìí, mi ì gbọ́dọ̀ sunkún ní orúkọ Jésù. Mo fi ẹ̀jẹ̀ Jésù ràgbà ìpadà. Mo fi orúkọ rẹ̀, mo fi ṣe bí ìsádi. Ah, màkáìlì màsáìrà. Ó yá, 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 ó yá. Ó màkáìlì màsáìrà. Ó yá, ó yá, ó yá, ó yá, ó yá. Mushidi mukutalie sondeli mikutelia fadaya makunda sondoli mikuntelia shatele mekete. Ó yá, ó yá, ẹ ṣe ní àjọ ayé mi ní rere. Ẹ fi ọwọ́ ọ̀tún kan mi, ẹ fi ọwọ́ ògo lé mi sínú ayé àwọn èèyàn yìí. Somebody pray that prayer. Ẹ sọ dàdúà. Olú Ọlọ́run alààyè, ẹ ṣe ìrìn àjò ayé mi rere. Ẹ ṣe ìrìn àjò ayé mi rere. Gbọ́ àdúà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ẹ̀yin tẹ́ bá ní thanks, tẹ́ bá ní testimony, please, I'm not gonna, ah, ní pẹ́, except maybe I don't know whether we can able to do it over there. But what tẹ́ bá ní, tẹ́ bá rò pé ní testimony lórí gbà, mo fẹ́ jẹ́rìí ságbára Ọlọ́run. You want to give your testimony, please text quickly so that we can allow that few, because remember I told us we have a meeting in about one hour's time. So last month we lè ṣe because the program in Nigeria, and also today I don't want to also miss it. The Bible says it is good things to give thanks to God. Pé ohun rere ní láti fi ọpẹ́ fún Olúwa. Ṣe ọpẹ́ nínú ìkọ̀kọ̀ tàbí ní gbangba lọ́lọ́run fẹ́? That's another question. Ọ̀pọ̀lọpọ̀ ńgbà tó lọ́nà bá pẹ́ ohun tó yẹn bá da ọ́ bò ló máa ń, iṣu tí yẹn bá da ọ́ bò ló máa ń pẹ́, èèyàn lè jẹ dáadáa. No, kò ń ṣe orí Ọlọ́run. Orí Ọlọ́run kò ṣe fi pamọ́ra. God, orí tọ́lọ́run ṣe fún wa, ó fẹ́ ká sọ fún èèyàn ní nípa ẹ̀ láti fi òun hàn. Òun ló fẹ́ ká fi hàn. Hallelujah. Ọlọ́run fẹ́ ká fi, Ọlọ́run bá ṣe hàn lóore, ó fẹ́ kó fi òun hàn ni. He want you to reveal him to that blessing. Kò fún yàn lóore pé to just take it, but ó fẹ́ ká gba oore yẹn láti fi ògo òun hàn ni. So the blessing of God is for us to reveal himself in our life. Orí Ọlọ́run yóò fa àánú ayé yìí.
Ẹ ṣàmín dáadáa. Orí Ọlọ́run yóò fàánú ayé rẹ. So if you have thanksgiving, I mean thanksgiving, not a prayer point. So you can just text 240-593-2570. Ẹ̀yin tẹ́ bá ní testimony yẹn, 240-593-257. I'm going to do that quickly, quickly. Ìṣẹ́jú kan ni kò yẹ kí mo lọ sókè, mo sọ̀kalẹ̀, mo sì yà kọ́nà, mo tún wẹ̀ gbọ́ òtún, mo tún wẹ̀ gbọ́ òsì, mọ́tò méjì kọjá. Ìyẹn kọ́. Ohun tó Olúwa ṣe inú ayé mi rèé. Hallelujah. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ohun tó ṣe ní kíákíá. Ẹ pe orúkọ Jésù. Àní ìrìn àjò ayé mi sẹ́, ẹ bá ń jẹ́ kó já sáyọ̀ fún mi. Gbogbo agbára ní orúkọ Jésù èyí tó sọ pé màá sunkún kẹ́yìn ni, gbogbo májẹ̀mú tí ń bá ayé mi lérí ojú àtì mí ni, ẹ pe orúkọ Jésù. Ẹ̀yin ogun rẹ sọ́ di asán o. Ó yá yẹ sọ́ dàdúà. Orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù. Gbogbo agbára kágbára ndoyabaka palun sandeliaba lokandole meka orupstyle shadaria bukandele mekoteliaba. Gbogbo agbára kágbára fún ìtìjú fún ìrìn àjò mi, that power, ẹ bá mi dójú tì. Ojú ò gbúdọ̀ tì mí. Somebody said, ojú ò gbúdọ̀ tọmọ rẹ, ojú ò gbúdọ̀ tì mí lórí ọmọ. Ayé ò gbúdọ̀ béèrè pé ìwọ dà sẹ́ ní orúkọ Jésù. Ayé ò gbúdọ̀ béèrè lórí ayé mi pé ìwọ dà. Ayé ò gbúdọ̀ béèrè lórí ọmọ mi pé ìwọ dà. Ayé ò gbúdọ̀ béèrè lórí iṣẹ́ mi pé ìwọ dà. Ayé ò gbúdọ̀ béèrè pé ọ̀nà mi ìwọ dà. Ojú ò gbúdọ̀ tì mí o. Ojú ìrìn àjò ò gbúdọ̀ tì mí o. Somebody pray. Ojú business yóò gbúdọ̀ tì mí o. Inda yabakabaya. Ojú ilé ọkọ ò gbúdọ̀ tì mí o ní orúkọ Jésù. Ojú ìrìn àjò ò gbúdọ̀ tì mí. Ojú àdúrà ò gbúdọ̀ tì mí. Ó yá, ó yá, ó yá, ó yá, ó yá. Somebody pray. Ó ti sọ pé àwọn tó gbẹ́kẹ̀lé Olúwa, olójú kì yóò tì wọ́n. Ó máa sọ bẹ́ẹ̀, ó sọ bẹ́ẹ̀ kà pé ní àwọn yẹn pé ẹkún òní wọ́n rọ, wọ́n lẹ́nu ọ̀rọ̀ kẹ́yìn ni, no matter the situation, pé wọ́n ní gbójú pamọ́, àwọn ní sá lọ. Bẹ́ẹ̀ ni ohun tọ́lọ́run sọ nìyẹn, pé mi ní gbé ojú pamọ́, pé mi ní sá lọ, pé kò sí ẹni tó gbẹ́kẹ̀lé Olúwa tójú máa tì, pé wọ́n lẹ́nu ọ̀rọ̀ ni. They will be bold like a lion. Ah, yẹ kàdáyàbá ṣàtòlíà gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa. Mo rí àmì, àmì tí mo rí rè. Ẹwọ, ẹ wò mí dáadáa. Ọwọ́ márùn-ún márùn-ún, ṣùgbọ́n ìkan ká ọwọ́ ilé ìwò rí báyìí wà. Márùn-ún ní ọwọ́ yẹn, ìka ọwọ́ márùn-ún, ṣùgbọ́n mẹ́rin ni mò ń wò tán nà jáde, ṣùgbọ́n ìkan wọ́n fi kan hàn. Hallelujah. Márùn ọwọ́ ní ìka, ṣùgbọ́n ìkan wọ́n fi hàn. Hallelujah. Ṣùgbọ́n ìka yẹn mọ̀kẹ́ márùn ni, ṣùgbọ́n ìka yẹn kéèyàn mẹ́rin lọ́nà jáde, ṣùgbọ́n ìkan. Mo gbàdúrà lórúkọ Jésù, ọwọ́ olórí kò kàn ọ́, nǹkan kan ò ní sọnù nínú ilé rẹ, nínú ọ̀nà rẹ, ò ní so ohunkóhun nù. Ṣàmì dáadáa, a ní so ohunkóhun nù. Kẹ́ ẹ lẹ́nu ọpẹ́ kẹ́yìn o, kẹ́ ẹ lẹ́nu ọpẹ́ kẹ́yìn o. Nǹkan kan ò ní sọnù ní orúkọ Jésù. K'Olúwa kó dá yín lóhùn ní orúkọ Jésù. K'Olúwa kó dá yín lóhùn. Ìrìn àjò ayé yín kó já sáyọ̀, ìrìn àjò ayé yín kó já sọpẹ́. Ojú ò ní tì yín. Gbogbo èèyàn yẹn gbẹ́kẹ̀lé Olúwa ni. Ìkà pàtàyà kó dìde fún ìrànlọ́wọ́ yẹn. Mo ní ẹ̀yin gbẹ́kẹ̀lé Olúwa ní k'Olúwa kó gbè yín níjà, k'Olúwa kó jà fún yín. Gbogbo ohun tí ayé ti gbẹ́sẹ̀ lé, ọ̀run gbà jáde o. Gbogbo ohun tí ayé ti gbẹ́sẹ̀ lé, agbára jíǹde gbà jáde. Gbogbo ohun tí ayé ti gbẹ́sẹ̀ lé, agbára jíǹde gbà jáde. Gbogbo ohun tí ayé ti gbà lọ, ẹ gbà padà ní orúkọ Jésù. Ẹ gbà padà, ẹ gbà padà, ẹ gbà padà. Gbé tó yẹ kẹ́ ti kọjá tí ẹ ti mọ̀nà débẹ̀, ọ̀run kó la ọ̀nà yẹn. Gbogbo tó yẹ kẹ́ ti gbé láṣeyọrí ní orúkọ Jésù, tẹ́ ẹ ti mọ bẹ́ẹ̀ ṣe ṣe, Olódùmarè kó dá sí. Ẹ ní jìyà mọ́, ẹ ní jìyà mọ́, ẹ ní jìyà mọ́. Ọwọ́ ìyà dópinnu ayé yìí, ọwọ́ ẹ̀gàn dópinnu ayé yìí, makoli masa, ọwọ́ ẹkún dópinnu ayé yìí. Olúwa gbé yín níjà, ẹ ní sunkún, ẹ ní banújẹ́. Olúwa ràn yín lọ́wọ́, ẹ ní sunkún, ẹ ní banújẹ́. The Lord will help you. Olúwa tẹ képe lọ́sàn-án, lóru, láàárọ̀, yóò jà fún yín. Ọba tí rèé ń sàn lọ́wọ́ rẹ̀ kó mórí lé yín lọ́wọ́ o lórúkọ Jésù. Ẹnìkan Ò ní fi ewu orí jìyà. Ó yá, ṣàmín dáadáa, màmá. Ẹ màmá, ṣàmín, màmá, ṣàmín. Gbọ́wọ́ lórí rẹ ní orúkọ Jésù. Ò ní fi ewu orí jìyà. Ò ní fi ewu orí jìyà. Oh, in your old age you will not suffer. Ṣàmín dáadáa, màmá. Ṣàmín dáadáa, màmá. Ṣàmín dáadáa, màmá. Ò ní fi ewu sunkún. Ewu orí ò ní fi sunkún. Ò ní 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 sunkún. Ẹni tí ń tún orí ẹni ṣe kó tó rí yín ṣe. Ẹni tí ń tún orí ẹni ṣe kó tó rí yín ṣe. Ẹni tí ń tún orí ẹni ṣe kó tó rí yín ṣe. Ẹni tí ń tún orí yín ṣe kó tó rí ṣe. Atóríṣe ènìyàn kó tó rí rẹ ṣe. Orí rẹ ò ní bú. Orí yìí ò ní jìyà. Orí yìí ò ní bú. Orí yìí ò ní jìyà. Orí yìí ò ní bú. Orí yìí ò ní jìyà. Orí yìí ò ní bú. Orí yìí ò ní jìyà. Ẹ ní rí ìbànújẹ́ o lórúkọ Jésù. Ẹ ní rí o. Ò ní mà. Wọ́n ní gbé wá síwájú ẹ. Wọ́n ní gbé wá níwájú ẹ. Ò ní rẹ́kùn. Ai màkàílì màsáìrà. Ò ní sunkún. Ò ní sunkún. Ò ní rí ìbànújẹ́ o. Olúwa yí dànù. Olúwa yí dànù. Olúwa yí dànù. Olúwa yí dànù. Ò ní mọ bójú ọmọ. Olúwa yí dànù. Olúwa yí dànù. Ò ní sunkún. Ò ní sunkún. Ò ní banújẹ́. Ò ní banújẹ́. Ọlọ́run atóríṣe yìí kó torí rẹ ṣe ní orúkọ Jésù. Kó torí yìí ṣe. Kó torí yìí ṣe. Kó torí yìí ṣe. Kó torí yìí ṣe. Kó torí ṣe. Kọ́lọ́run kó torí rẹ gẹ̀. Ah, manaya lèkẹ́ntò lèmẹ̀kẹ́tẹ́ lùsàndì lèmẹ̀kẹ́tàyà ṣàdáyé mọ̀kúta. Mo ní kó Olúwa kó torí rẹ gẹ̀ ní orúkọ Jésù. Ọ̀run kó gẹrun ayọ̀ fún ọ ní orúkọ Jésù. Kó fi ẹwà kún fún ọ. Thank you, my Father. Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. So the program continue by one hour's time. Is it one hour? Yeah. Start by 10 ní aago 10. So you can join, you can come back online. Hallelujah. And let's see what God is going to do. Ẹ ká wo ohun tọ́lọ́run fẹ́ ṣe. Èmi ò mọ̀, ṣùgbọ́n mọ̀ pé alágbára ni. So if you have any testimony, we're going to do that quickly, because if I sit down here, we're not able to get down by one hour. And please let me look at it. If anyone, let me see. Jẹ́ kí n wò. Hallelujah. And also very soon, okay, I have a testimony. Okay, ó yá, pápápá. Ẹ̀yin tẹ́ sọ pé ní testimony yẹn, ẹ lè pè 240-593-2570, 240-593. Ṣe mi ti mọ nọ́mbà máa 240-593-2570. We can do that quickly, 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 quickly. Ẹ lè pè kíákíá báyìí, ẹ̀yin tẹ́ sọ pé ní testimony yẹn. Okay. Hello.
Hello, sir.
Yes ma, yes ma.
Yes, sir. Ẹ káàsán.
Ẹ káàsán ma.
Yeah. Mo ní testimony ìgbà tí ẹ wá sí UK ńgbà yẹn, sir.
Bẹ́ẹ̀ ni ma.
Lẹ́yìn ara àwọn prayer point tá a kọ.
Okay ma.
Mo fẹ́ dúpẹ́ pé Ọlọ́run ti dá mi lóhùn lára prayer point mi ni mo ní pé kí n wá testify sí orúkọ Ọlọ́run. Ẹ bá mi yin Olúwa lógo, sir.
Olúwa ṣe. Hallelujah. Lórúkọ Jésù, a gbé ọ̀gá fún ayé wọn fún tóun tó ṣe bàbá. Wọ́n tó Olúwa ti ṣe o. A sì mọ̀ pé alágbára ni wọ́n dá ògo padà fún ọ níwájú gbogbo ènìyàn. Jésù gba ọpẹ́ yìí, Jésù gbà yìí. Ire yìí lórúkọ Jésù kó pọ̀ sí. Ọlọ́run aláṣẹ tán, Ọlọ́run aláṣẹ pé gbogbo eré tó kù parí ẹ̀ bàbá. Ó lè ṣe
Àmín Jésù.
Ojú bẹ́ẹ̀ lọ. Gbogbo eléyìí tó kù, ọ̀run kó yanjú ẹ o. Kẹ́ ẹ ní ẹ̀rí lórí ẹ.
Àmín Jésù.
Kẹ́ ẹ tó padà wá, kẹ́ ẹ tó wá dúpẹ́.
Àmín Jésù.
K'Olúwa kó ṣe bẹ́ẹ̀ fún yín.
Àmín Jésù.
Bẹ́ẹ̀ ni ó sì rí.
Àmín Jésù.
Ayọ̀ yín yóò pọ̀ o.
Àmín.
Jésù Olúwa wa.
Àmín Jésù.
Àmín, àmín lórúkọ Jésù. God bless you, ma. God bless you.
Jésù.
Yes, ma.
Yes.
Okay, ẹnìkan náà ń pè. Okay, hello.
Hello, sir.
Ẹ káàárọ̀ sir.
Hello, sir.
Yes, sir.
Ẹ ra sir o. Ẹ káàárọ̀ sir.
Yes, sir.
Ẹ kú iṣẹ́ Olúwa, sir.
Olúwa kúṣẹ́ o.
Mo kàn fẹ́ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Mo kàn fẹ́ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ààbò ẹ̀, fún ọ̀wọ̀ ẹ̀ lórí ayé mi.
Jésù ṣeun.
Kò jẹ́ kí n rìn ra, kò jẹ́ n rìn fẹsẹ̀ sí.
Jésù ṣeun.
Ní gbogbo Ọ̀nà, ó ń dáàbò ẹ̀ bò mí, ó ń ṣàánú fún mi, ó ń pèsè fún mi, kò jẹ́ kí n sunkún.
Jésù ṣeun.
Tí mo ń gbọ́rọ̀ òbí, mi ò gbọ́rọ̀ òbí sáwọn tèmi tó wà nílé, àwọn náà gbọ́ òbí sèmi náà. Ìdí ọpẹ́ mi rèé, mo wá dọ́pẹ́ fún Olúwa.
Jésù.
Ẹ ṣé gan sir.
Ọlọ́run gbọ́ pé arákùnrin yìí, Olúwa jẹ́ àwọn ti dúpẹ́ orí gbogbo, orí yẹ kó pọ̀ sínú ayé wọn, orí kó pọ̀ sínú ọ̀nà wọn, orí kó pọ̀ sínú ayé wọn.
Àmín. Àmín Jésù. Àmín.
Orí yìí, Olúwa yanjú ẹ̀. Olúwa parí orí yìí.
Àmín.
Olúwa ṣàṣetán orí yìí inú ayé arákùnrin yìí.
Àmín.
Ìyanu kó ṣẹlẹ̀.
Àmín Jésù.
Jésù Olúwa wa, àmín, àmín lórúkọ Jésù.
Àmín.
God bless you, sir. God bless you. And also, I will say one thing. Okay, ẹ jẹ́ kí n sọ. Hello.
Hello sir, ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀ ma.
Mo ní testimony ni mo ṣe call nù.
Okay ma.
Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tí ò jẹ́ kí àlá òkùnkùn kó borí mi.
Jésù.
Mo lálàá mọ́jú wọ́n fẹ́ gúnra wọn lọ́bẹ, ṣùgbọ́n bọ́lọ̀ ṣe yọ mí tọ́bẹ̀ yẹn ò bà mí tó ipò rí bẹ́ẹ̀dì náà gún.
Ẹ
Mo dúpẹ́ fọlọ́.
Jésù, adúpẹ́ o pé agbára ńlá tó ń fi dọ́ọ̀jì ẹ̀ tí ò jẹ́ kí ọbẹ̀ ayé bà wọ́n. Jésù gbọ́pẹ́, Olúwa gbà yín.
Àmín.
Ó lè dá, ó lè lókù bákan, ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ tí táyé tí nǹkan bà lójú oorun. I told you my story before. Pé several times ohun tí mo feel for many times ni, but ọba tó máa ń fún yàn ní ìṣẹ́gun lórí ogun, Ọlọ́run á gbé ọ̀gá tó jẹ́ kí ọ̀bẹ ayé bà wọ́n lórúkọ Jésù. Olúwa gbọpẹ́.
Àmín. Jésù.
Olúwa gbà yín. Ibi tí ogun náà ti wá, Olúwa dá padà.
Àmín. Àmín Jésù.
Arábìnrin yẹn, lọ ṣe rere.
Àmín Jésù.
Alọ́bìnrin lórí orí gbà. Ogun náà ò ní gbérí mọ́ o.
Àmín Jésù. Àmín Jésù.
Ogun náà ò ní gbérí mọ́ o.
Àmín Jésù.
Ogun náà ò ní gbérí mọ́ o.
Àmín Jésù.
Ogun náà ò ní gbérí mọ́ o.
Àmín Jésù.
Fáráò tú ogun mọ́, ṣùgbọ́n Ọlọ́run parẹ́ sínú òkun pupa.
Bẹ́ẹ̀ni.
Gbogbo alágbára tó fẹ́ tí ogun yẹn mú, ogun ọ̀run kó pa wọ́n rẹ́.
Àmín Jésù.
Bẹ́ẹ̀ ni ó rí.
Àmín
Jésù Olúwa wa, àmín.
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 Àmín lórúkọ Jésù. God bless you.
Amen. And you, sir. Bye.
Hallelujah. Is anyone again? Let's do that quickly. Okay, let me see. Somebody. Okay. Hello.
Hello, sir.
Yes, ma'am.
Testimony me, I just wanted to thank God. I traveled to Jerusalem. The Lord granted me journey mercy to and fro. And I thank for the protection of the Lord over my children that are left behind. And I thank God for my job. The Lord secured my job for me and the patient that was in care of me.
Amen.
I give to the Lord. That's my testimony.
Hallelujah. Olúwa máa ṣe wọn. Èmi náà fẹ́ di JP. Ẹ mú mi lọ sí JP. Olúwa tó pọ̀ nípa tágbára gbé ọ̀gá fún ìrìn àjò tó mú wọn lọ. Jésù gbọpẹ́. Jésù gbà ẹ̀yìn. Ọlọ́run, a dúpẹ́ fún ìrìn àjò yìí. Jésù gbọpẹ́. Olúwa gbà ẹ̀yìn. A dúpẹ́ fún ohun tó tán fílẹ̀, tó bá wọn pamọ́, tó dáàbò bò. Jésù gbọpẹ́ fún ẹ̀pẹ́ ìrìn àjò. Jésù gbọpẹ́. Orí Ọlọ́run kó pọ̀ nú ayé yín o. Orí Ọlọ́run kó pọ̀ ní ayé yín o. Orí Ọlọ́run kó pọ̀ ní ayé ọ̀nà yín o. Ẹgba yìí ò ní bá yín. Ẹgba yìí ò ní mú yín. Ayé ò ní rí yín nà. Ẹgba yìí ò ní bá yín. Ayé ò ní rí yín nà. Orí ọ̀fẹ́ dájú. Bẹ́ẹ̀ ni ó rí. Jésù Olúwa wa. Àmín, àmín lórúkọ Jésù. God bless you, ma. God bless you. Yes, ma'am. Let's see. Let me see. I think somebody text because I don't want us to. Okay. So I'm grateful to God. My daughter is turned 21 last week. She was in out of emergency ICU 2 years ago, still until April this year. But Jesus healed her and keep her safe. I'm thankful to the Lord. Ọlọ́run á gbé ọ̀gá wọn náà dúpẹ́ lórí ọmọ wọn tó pé 21, jẹ́ pé ìwòsàn yóò ṣẹlẹ̀ ní ayé ẹ̀ pàápàá, pé ìwòsàn ńlá yóò ṣẹlẹ̀ ní ayé ọmọ yìí, pé ìwòsàn ńlá yóò ṣẹlẹ̀ ní ayé ọmọ yìí, pé ìwòsàn ńlá yóò ṣẹlẹ̀ ní ayé ọmọ yìí, pé ìwòsàn ńlá yóò ṣẹlẹ̀ ní ayé ẹ̀, pé ìwòsàn ńlá àti ògo yóò ṣẹlẹ̀ ní ayé ọmọ yìí, pé ìwòsàn yóò ṣẹlẹ̀ ní ọ̀nà rẹ̀, pé ìwòsàn yóò ṣẹlẹ̀ ní ayé rẹ̀. Jésù, a dúpẹ́ fún ìwòsàn yìí o. A dúpẹ́ pé ọjọ́ iwájú ẹ̀ pé yóò dáa. A dúpẹ́ pé ògo rẹ̀ yóò farahàn, pé nígbà tí 21 yìí tó wá tún jẹ́ another 2 decades sí, pé oore ọ̀fẹ́ yóò pọ̀ sí, oore ọ̀fẹ́ yóò pọ̀ sí, oore ọ̀fẹ́ yóò pọ̀ sí, oore ọ̀fẹ́ yóò pọ̀ sí. Bẹ́ẹ̀ ni ó rí o.
Oore ọ̀fẹ́ yóò pọ̀ sí i. Àánú kò ṣẹlẹ̀. Agbẹ́ndá ò ní gbé dá o. Ọlọ́run yóò mú jù báyìí lọ. Jésù Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Hallelujah. Hallelujah. I think that's it. And I don't know whether there's a line. We're able to open the line if I'm there by God's grace. And also, I want to say something. And what I will say it, and I'm just going to say it. Tí èèyàn bá ń gbàdúrà, there's a many prayer that on this line that pé tá a sì gbèsè lórí ẹ̀, kò lè sí nǹkan tó lè ṣẹlẹ̀. Ẹni tó bá ń wọ́kọ, ẹni tó bá sì ń wáyà. Àwọn ẹni kan tí mo mọ̀ tó ń wọ́kọ, tó ń wáyà wà o. Bí àwọn méjì báyìí, kí ilé lè ṣe, èèyàn lè máa gbàdúrà, but ìyẹn dọwọ́ Ọlọ́run. So I'm just letting you know pé, ah, pastor, ẹ tẹ́ ẹ sọ yẹn, àmọ́ o, because àmọ́ bó tọ́nà lè dáhùn àdúrà. I'm just saying it because I know somebody that is prayer pé kọ́lọ́run kò fún ní aya. Àmì dẹ̀ wà níbi jẹ́ pé I know their prayer, kọ́lọ́run kò fún mi ní ọkọ. So that's up to now. Now ó wá kò sẹ́wọ́ ẹ̀mí mímọ́, but I just let it, I'll let it out. Hello, I'm just gonna let it out. So ìyẹn dọwọ́ Ọlọ́run. So àdúrà mi, Olúwa ṣe fún mi, Olúwa ṣe fún mi, ìgbésẹ̀ náà láti wà lórí ẹ̀. Bẹ́ẹ̀ ni. So I'm just saying it. Ìyanu á ṣẹlẹ̀ nínú ayé wa. Olúwa kọ́ àmọ́ ṣe. Mo gbàdúrà fún gbogbo èèyàn yìí. Mo sọ nípa agbára Ọlọ́run àti agbára májẹ̀mú rẹ̀, ọba tó ní kí n máa lọ, lórúkọ Jésù tí mo sì dùn síwájú àwọn èèyàn yìí, ọjọ́ ayọ̀ yín àti ọjọ́ ẹ̀rí yín fún ògo kó farahàn ní orúkọ Jésù. Mo sọ nípa agbára àṣẹ yẹn ni. Mo sọ lábẹ́ májẹ̀mú yẹn, lábẹ́ oore ọ̀fẹ́ yẹn, lórúkọ Jésù, pé gbogbo èèyàn yìí, ọjọ́ ẹ̀rí rẹ, your day of testimony tó o ti ń dúró dè pé, ah, mo fẹ́ kí èmi náà ṣe eléyìí, mo fẹ́ kí eléyìí náà ṣẹlẹ̀ ní ayé mi, èmi náà fẹ́ sọ nípa ògo rẹ fún Ọlọ́run níwájú gbogbo èèyàn. Mo sọ nípa agbára náà àtàgbára májẹ̀mú yẹn, ó yẹ rí gbà ní orúkọ Jésù. Ọ̀run ṣí sílẹ̀, kí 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 ọ̀run ṣí sílẹ̀. Ó yẹ lọ ní ẹ̀rí yẹn, ẹ lọ ní ẹ̀rí yẹn. Ọ̀nà àbáyọ kó là, àwọn olùrànlọ́wọ́ kó dìde fún ayé yẹn ní orúkọ Jésù, kó mọ́lé yín lọ́wọ́. Bẹ́ẹ̀ ni ó rí o, láì lórúkọ Jésù Kristi Olúwa àtàgbára wa. Àmín. Mi gbọ́. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Hallelujah, hallelujah, hallelujah. Ọlọ́run kó yọ omi ẹ sí mọ́. Agbára jíǹde kó bà lé omi yẹn. Agbára jíǹde kó bà lé omi yẹn. Ọwọ́ oore ọ̀fẹ́ kó bà lé omi yẹn. Agbára jíǹde kó bà lé. Bẹ́ẹ̀ ni ó sì rí. Jésù Olúwa wa. Àmín. Ah, ẹnìkan kọ ẹni tó wọ́ ọmọ kan, gbàdúrà pé ọmọkùnrin náà, ọmọkùnrin ẹyọ kan, oore ọ̀fẹ́ wà fún ọmọkùnrin ẹyọ kan. Ìwọ tó ń fẹ́ ọmọ, sọ pé ó gbà kán gbélé ẹ lọ́wọ́. Ẹnìkan, ọmọkùnrin, a boy, a boy, oore ọ̀fẹ́ wà fún ọmọkùnrin kan. Ìwọ tó ń wọ́ ọmọ, sọ kán fún ẹ. Ẹ̀yin tẹ̀ wọ́n sọ pé kán fún yín. Béèrè fún, béèrè fún, béèrè fún ọmọkùnrin ẹyọ kan ni, ẹyọ kan. Lórúkọ Jésù, gbà á. Gbogbo ẹni tó wọ́n mọ̀, gbà á. Ọmọ kó yálé rẹ wá o. Ìyanu kó ṣẹlẹ̀. In Jesus' name we pray. Amen. So in about 1 hour's time, you can come back and we're going to be on live on Facebook, YouTube, and Facebook, YouTube, and Twitter or something like that. You see how we here. So, and think on Showers of Blessing app we'll try, but on the phone line, except if I, like if I know maybe somebody's going to be there, so I can put it on also. So I'll just able to put the phone line on. But if I know, hallelujah.
And I know the Lord Jehovah God will do great things in your life. So one hour's time, join the program online and let's see what God. Let's pray. Olúwa bá mi pàdé. Let's pray for the program. Olúwa gbàkóso. Ọ̀rọ̀ rẹ kó jáde pẹ̀lú agbára. Yẹ ká gbàdúrà fún ní one hour's time. Káńgẹ́lì Olúwa ló kó ṣáájú. Káńgẹ́lì Olúwa kó ṣáájú. Káńgẹ́lì Olúwa kó ṣáájú. Pé kí Ọlọ́run gangan kó lọ bẹ̀. Pé kí Ọlọ́run kó bá gbogbo ọkàn pàdé. Let be salvation of soul. Kí ìyanu kó ṣẹlẹ̀. In Jesus' name we pray. Amen. Amen. And also, this other now, this Houston, I told you, any country, any village is open if God wants us to go. Now we'll finish. We're going to finish Houston today. I say any country. Remember, I say any village. Village, kò bá jẹ́ village, it's okay. It's open. If it's, yeah, it's open. The Lord say go. One say go, don't worry. Leave the rest for Jesus Christ. So the next city, the next country, and also the next village. The Lord Jehovah God will do great things in your life in Jesus. Oore ọ̀fẹ́ Jésù ló wà. Fẹ́ mọ́ tí Ọlọ́run kó bá wa gbé o. Ohun tó Olúwa ṣe fún ọ kó rí bẹ́ẹ̀. Ohun tó Olúwa ṣe kó pọ̀ sí. Ojú ò ní tì yín. Ah, ojú ò ní tì yín. Gbogbo ohun kan. Obì àbàtà mẹ́ta. Obì àbàtà mẹ́ta. Gbogbo ohun táyé fẹ́ yàn lórí ayé ẹ, lórúkọ Jésù, kó yàn fún eré o. Obì àbàtà mẹ́ta. Obì, obì. Ṣé kola nut ní obì àbí? Kola nut àbí? Obì àbàtà mẹ́ta. Ohun tí ayé fẹ́ yàn lórí ayé rẹ, lórúkọ Jésù, kó já sí rere. Ohun tí ayé fẹ́ gbé wò lórí ayé ẹ kó já sí rere. Lórúkọ Jésù, o ò ní ṣìyàn, o ò sì ní ṣìṣe. Ní orúkọ Jésù, gbogbo pété ọ̀tá bá gbé kó já sáyọ̀ fún ìwọ. Gbogbo tó bá wádìí nítorí ayé ẹ kó o gòkè ní, o ò ní lọlẹ̀ láyé. Orí ọ̀fẹ́ dájú o, bẹ́ẹ̀ ni ó sì rí. Jésù Olúwa wa. Àmín. Mi gbọ́. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Ẹnìkan má dalẹ̀ ènìyàn o. Má dalẹ̀ ènìyàn. Don't betrayed. Ẹ gbọ́ ohun tí mo sọ. Má dalẹ̀ ènìyàn. Má dalẹ̀. Má dalẹ̀. Má dalẹ̀. Wọ́n sì ní dà ọ́. Má dalẹ̀ ènìyàn o. Wọ́n sì ní dà ọ́. Má dalẹ̀ ènìyàn. Wọ́n sì ní dà ọ́. God bless you. Thank you. Bye bye.